A kò fìgbà kankan fi Mohbad sí àhámọ́, NDLEA sí iléeṣẹ́ ọlọ́pàá. Àjọ NDLEA ti fèsì fún ẹ̀sùn tí iléeṣẹ́ ọlọ́pàá fi kàn wọ́n lórí ohun tí ó ṣekú pa gbajúmọ̀ olórin tàkasúfèé Ìléríolúwà Alọ́ba, pé àjọ òun kò fìgbà kankan fi sí àhámọ́ lásìkò tó wà láyé. Fọ́nrán kan tó wà lórí ayélujára ló ṣàfihàn Mohbad lórí ibùsùn nílé ìwòsàn, tó sì ní àwọn òṣìṣẹ́ NDLEA fún òun ní nǹkan mu, èyí tí ó ní ó gba òdì lára òun. Agbẹnusọ fún NDLEA Fẹ́mi Ọbáfẹ́mi, nínú àtẹ̀jáde tó fi léde, ṣàlàyé pé àjọ òun kò fìgbà kankan mú Mohbad sí àhámọ́, dípò pé òun yóò fún ní nǹkan mu. Ó ní àwa náà gbọ́ sí ẹ̀sùn tí kò ní ìdánilójú lórí ayélujára pé Ìlérí Olúwa Alọ́ba, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad, fẹ̀sùn kan àjọ NDLEA pé ó mú òun tí wọ́n sì ti òun mọ́lé lọ́jọ́ 24 oṣù kejì ọdún 2022, pé wọ́n sì fún ní nǹkan mu. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.